Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We recognize the arrival and the presence of his personal person. Akíkàbọ̀ sáàrin wa dídé èèyàn pàtàkì láwùjọ Alhaji wa Ibrahim Dende IB Dende bá kí wọ́n wá káàbọ̀ àrùn sàrẹ̀. Ọlọ́wọ́ akíwọlé ẹni tó lọ kí ẹni tó lọ sí kí lórí ìbò dáa Alhaji wa Ibrahim IB Dende, you are most welcome, sir. Ahlan wa sahlan. Akíní káàbọ̀. Bákan náà láti kí bàbá IB Dende káàbọ̀ sáré wa là ń kí àwọn ìjọ àsàlátù bàbá wa àgbà ní Ọlọ́run, àwọn ìjọ Islam members àǹkàwọn náà wọlé sáyé.
Màláìka kan ní dédé ìbáwọn tó ń ṣiṣẹ́ fún. Ọkọ̀ kan ní dédé ìbáwọn tó tọ̀nà fún. Ibrahim dédé ọ̀rọ̀ yìí. Ọmọ ẹgbẹ́ òun dédé bó ṣe ń ṣe ni ó máa ṣe lọ. Ètò ìjọlá ìwé ìpèjú. Ẹ̀sán èyí lọ di 24 of April year 2022. Ramadan ló jọra wáyé. Nínú yídí pé grand lásìkò tó pé bí wá sí tàdàgbà sí. Etí inú. Oríyọmí Kẹ́hìndé Ẹdúnjọbí. Ní musician wa lecture látọ̀ Fadilatu Sheikh Muhammad Jamiu Abiola wọn ẹ pariwo ṣéwù.
Adájọ́ ọjọ́ kó ẹgbẹ́sù oṣù dé. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá. Ẹ ṣe ẹ kú àdúró tì, ẹ kú àgbálẹ́mí ní gbogbo ìgbà. Wọ́n rọ́fà náà mú kanú àlíyà. Etí inú. Wọ́n rọ́fà náà mú kanú àlíyà. The Almighty Lord in His infinite mercy grant your heart desires. Gbogbo tó ń dùn yín lọ́kàn, gbogbo ohun tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀. Ọlọ́run bá mi bòróró tura sí o. Ramadan Kareem o. Ramadan Kareem o. Everybody. Àṣeyí náà, àṣetẹ̀mí tọmọtọmọ àkọlàjẹ́ gbọ́ràn. Sakara máa kòwé sí gbogbo nǹkan tí mo bá sọ, tí mo bá sọ. Àṣeyí tán, àṣetẹ̀mí tọmọtọmọ ti dúkìá àtàláfíà. Nǹkan tí mo fẹ́ gbọ́kọ́ nìyẹn o, àṣeyí náà. Ọdọọdún làárọ̀ mo bí láàtọ̀. Ilé orin lábí mi sí, ilé olú ni mo dàgbà sí. Ọlọ́run á fàlùbáríkà sí gbogbo ohun tá à ń bá ṣe. Àrètí ẹnáwó tẹ iṣẹ́. Maximum respect to all the police officers in the building. Nigeria Police Force, police is your friend. Alhaji Yako, my Mekwe. To all the gallant soldiers in the building, God bless you, I appreciate your effort. Ẹ wo pọ́nmọ kékeré wo jẹ́ mo pè ẹjọ́ mi níwò, ẹjọ́ mi níwò. Ọlọ́mọ wọn bá àlùbá ìgbà sí i. Bójú òjò láìpẹ́ ìpèjú. Bójú òjò láìpẹ́ ìpèjú. Fún gbogbo media houses in the building, God bless you. Bàbá ní ká máa kà ní one, two, three, four, five. Àlèkátọ́, àlèkátọ́. Ìbọn Ọlọ́run gbé ni ọ́. Ìbà ìyá tó bí mi lọ́mọ, ìbà ìyá tó bí mi lọ́mọ, pẹ̀lú dáa. Ìbà màmí ẹlẹ́ja, ìbà aláàjì jagun o. Ìbà ẹnjìníà tó jẹ́ ká máa gbọ́ ọ̀tá ń sọ o. You can call me small doctor, akéwìjẹ ọ̀gá ńlá ọ̀pá. Bálabàlá, ẹ̀sìn bọ́gà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.